Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ̀yin aráalé, a kí yín, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Ẹ tún kú àbọ̀ padà láti òdì kejì lọ́hùn-ún. Ẹ̀yin náà kúkú mọ̀ pé lábala lábala ni ètò Ara Yín Ni Wá níkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Abala tá a ti ń gba àlejò àwọn ọ̀tọ̀kùlú, àwọn akọni ẹ̀hún nínú àwọn àkàndá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, àwọn tí wọ́n jẹ́ àkàndá ṣùgbọ́n tí ìgbé ayé wọn tó wuni tó sì ṣeé ṣe àfarawé. Ẹ̀yin náà mọ̀ pé àwọn la máa mú wá sórí ètò níjọ́ mẹ́jọ mẹ́jọ. Tá a bá sì fẹ́ mú àwọn èèyàn wá tí ò bá jẹ́ àkàndá, á jẹ́ àwọn tó yẹ pé wọ́n mọ ojúlẹ́jà ẹ̀yìn tí ń bá àwọn àkàndá fíra, bóyá àwọn onímọ̀ ìṣègùn tàbí àwọn tó jólóṣèlú tó fi tí wọ́n ní tó fi ń ran ọmọnìkejì lọ́wọ́, àbí àwọn tó yẹ pé wọ́n tún ní nǹkan tàbí kejì nípa bí àwùjọ wa bí ó ṣe tò, bí ó ṣe dùn ún gbé, bí ó ṣe lárinrin. Ẹ̀yin náà mọ̀ pé àwọn la máa ń gbé wá sórí abala àlejò wa lórí ètò Ara Yín Ni Wá lónìí. Ọlọ́run sì tún ràn wá lọ́wọ́, a tún ti rí ọ̀kan pàtàkì lára àwa àkàndá. Òun ni ẹja ńlá tí ìwọ wá gbé lórí ètò tòní. A máa béèrè orúkọ wọn, wọn á dárúkọ wọn, á ṣàfihàn ara wọn kó tó di pé agbára kà sídà lórí abala àlejò wa lórí ètò Ara Yín Ni Wá ní ọjọ́ tòní. Tọ́ arábìnrin wa, a kí yín pé ẹ káàbọ̀ sí yàrá agodo yìí. Ìkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tí ó rẹwà òun la wà yìí. Ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn aráalé tí ń wò wá, kán lè mọ̀ yín, kán sì lè mọ èyí tẹ́ ẹ jẹ́. Ẹ kú àyè bẹ̀ bóyá.
Ẹ kú àsìkò yìí o, ẹ̀yin ará ilé. Orúkọ mi ni Ọmọ́táyọ̀ Motúnráyọ̀ Esther. Ọmọ bíbí ìlú ọmọ Oǹdó ni mí.
Ọmọ́táyọ̀ Motúnráyọ̀ Esther, ọmọ bíbí ìlú Oǹdó, Oǹdó City tiwa gangan. Tó a kí yín. Tá bá ní ká wò ó, àṣẹlẹ̀ máa tún túṣu désàlẹ̀ kòkò, àti mọ̀ pé àkàndá ni yín báwa náà ṣe wà. Jíjẹ́ àkàndá yín, ṣé wọ́n bí yín mọ́ ni àbí àdáyébá? Ẹ bá wa sọ fáwọn aráalé.
Jíjẹ́ àkàndá mi kì í ṣe pé wọ́n bí mi mọ́, àdáyébá ni.
Láti kékeré àbí gbà ẹ dàgbà tán?
Àti kékeré ló ti ṣẹlẹ̀.
Láti kékeré ní píníṣín.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó ọmọ ọdún mélòó nígbà tí dídi àkàndá tó bẹ̀rẹ̀ àbí tó wáyé? Ọmọ ọdún mélòó ni yín gbà náà?
Mo jẹ́ ọmọ ọdún 5 nígbà tó ṣẹlẹ̀.
Ọmọ ọdún 5. Tọ́ tá bá ní ká yọ ọdún 5 kúrò nínú ọdún tí Ọlọ́run ti mú yín dé sí, á rí i pé ojú tí mò ń wò yìí, á rí i pé ilẹ̀ ta sí, ilẹ̀ ta sí. Ṣùgbọ́n kó tó di pé ẹ dàkàndá, ẹ ti bẹ̀rẹ̀ iléèwé ni àbẹ́ ẹ̀ ń kọ́ṣẹ́ ńgbà náà, àbẹ́ wo ni? Ọmọ ọdún 5 ò tiẹ̀ tí ì lè kọ́ṣẹ́, ṣùgbọ́n ṣé ẹ ti bẹ̀rẹ̀ iléèwé ńgbà náà?
Bẹ́ẹ̀ni, mo ti bẹ̀rẹ̀ iléèwé.
Ẹ wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, tó ń pè ní nursery school.
Nursery, nursery àjẹlé ó sinmi nù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí ẹ ti wá, bó ló ṣe ṣẹlẹ̀, bóyá ẹ lè jẹ́ káwọn ará lè gbọ́ kí bó ṣe ṣẹlẹ̀ ńgbà náà.
Adúpẹ́ sà. Bí ẹ kúkú mọ̀ pé ìgbà tí mo wà lọ́dún 5 ló ṣẹlẹ̀ sí mi.
Ẹ tí ì lè mọ.
So mi ò lè sọ tààrà bó ṣe ṣẹlẹ̀ bí mo ṣe nǹkan tí mo gbọ́ nínú ìtàn tí ìyá mi sọ fún mi ni pé ìgbà tí mo wà ní kékeré, wọ́n ní mo tẹ ògùn mọ́lẹ̀.
Nǹkan tí ẹ gbọ́ nínú ìtàn.
So àtìgbà yẹn mo ṣáà máa ń Sọ nílé pé ẹsẹ̀ ń dùn mí, ẹsẹ̀ ń ro mí tí bá ti ń bọ̀ láti ilé ìwé, tí bá ti délé. So ẹsẹ̀ yẹn máa máa dùn mí. So wọ́n rò bí ọmọ kékeré, bí ó ti ṣubú o, àbí bí ó ti fẹsẹ̀ gbá. So wọ́n tètè kọ́ bí ara sí, wọ́n ṣáà ń wò pé kí ló ṣe ẹ́, wọ́n bá mi fà á, wọ́n fi nǹkan sí.
Wọ́n fi nǹkan ra.
Wọ́n fi nǹkan ra.
Wọ́n ṣáà ń lògùn, wọ́n ń gbìyànjú gẹ́gẹ́ bí òbí.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbìyànjú, bọ̀ ìgbà tó ṣàwá yá, ó ṣàwá di nǹkan tó Tó fẹ̀jú, tí ọwọ́ oògùn tí ò ká Débi pé wọ́n gbé mi lọ sí ilé ìwòsàn, àmọ́ ilé ìwòsàn yẹn ó tún worsen situation ni, kò jẹ́ kó lọ.
tó fẹ̀jú. tí ò ká mọ́.
Débi pé àwọn dókítà fún àwọn òbí mi ní àmọ̀ràn pé kó gé ẹsẹ̀ náà.
Nígbà náà.
Nígbà náà. Bọ̀ ẹnìkan ló wá fún ìyá mi ná àmọ̀ràn pé, "Ah, ọmọ yìí ti kéré, pé kó má gé ẹsẹ̀ yẹn."
Pé kò ní lè kojú ìpèníjà àti ìrora ká gé ẹsẹ̀ ní pìníṣín.
Bẹ́ẹ̀ ni. So wọ́n wá ní láti gbé mi padà wá sí ìlú Oǹdó.
Ilé.
Ibẹ̀ ni wọ́n ti wá ṣe é débi tó dé yìí, tí mo ti lè rìn pẹ̀lú ẹ̀ láti gbà yẹn.
Ẹ pẹ̀lẹ́.
A dúpẹ́ sà.
Ọlọ́run tó wà lẹ́yìn yín láti gbà náà kò ní fi yín sílẹ̀.
Àmín, àmín.
Tó ìbéèrè àkọ́kọ́ rèé o, torí gbogbo eléyìí tá a sọ ìfáàrà ni. Látìgbà tí ó ti wá rí bó ṣe rí tó ti dà bó ṣe wá dà yìí, látọdún bíi 5 tán sì ti gbìyànjú gbogbo ọ̀nà láti rí i pé ẹ̀dẹni tó lẹ́sẹ̀ méjèèjì padà bọ́lọ́run ṣe dáa, tí ó dàbẹ́ ni pé kò wá rí bẹ́ẹ̀ mọ́. Ìgbìyànjú wo lẹ wá gbé, ìgbésẹ̀ wo làwọn òbí wá gbé àti tẹ̀yin náà gbé pé bóyá iṣẹ́ lẹ́ wá padà kọ́ ni o àbí ìwé lẹ́ padà kà o, bó ló ṣe wá jẹ́ láti gbà náà?
Látìgbà yẹn mo continue pẹ̀lú education mi, mo lọ sí school, mo lọ sí primary school.
Ẹ dúró, ẹ dúró náà. Bẹ́ẹ̀ ṣe wà yín láti gbà náà, ẹ wá ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ka ti secondary.
Mo lọ secondary school.
ti Girama.
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ti tún wá rìn?
Mo ṣe tán.
Àwa jẹ́ pé ipò tẹ́ ẹ wà kò dín in lọ́wọ́
láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yín.
Rárá.
Nínú ẹ̀kọ́ yẹn.
Rárá, kò dì mí lọ́wọ́ sà.
Bó lẹ wá kàwé dé báyìí lọ́wọ́ yìí?
Mo ti ṣe tán ní ilé ìwé gíga.
Ilé ìwé gíga.
Tá à ń pè ní yunifásitì.
Ẹ ti ṣe tán ilé ìwé gíga yunifásitì.
Ṣẹ̀ṣẹ̀ tán ni. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ìpèníjà ẹsẹ̀ yìí náà.
Bẹ́ẹ̀ ni sà.
Tabaníkà kàyé ní èjì ẹ̀ta, a máa máa lọ bí ọdún 4 sí 5 tẹ́ ẹ lò nílé ìwé gíga, yàtọ̀ sí ẹ̀ ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ilé ìwé girama, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Báwo lè ṣe wá rìn tó fi rí bẹ́ẹ̀?
Ìgbà tí mo parí secondary school tá à ń pè ní grammar, mo lọ sí Adéyẹmí College of Education. Mo ṣe NC láti 2014.
2014.
Mo dẹ̀ parí ní 2017.
Ọdún 3 ṣáńgílítì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi ṣe NC.
Ìyẹn fún NC. Then
Ti ilé ẹ̀kọ́ṣẹ́ olùkọ́ni.
Ìkọ́ṣẹ́ olùkọ́ni. So nígbà yẹn mo ṣe nìkan tí mi kàn fẹ́ jókòó sílé lẹ́yìn ìgbà tí mo parí NC, torí àwọn míì tó bá ti parí NC, ẹlòmíì á jókòó sílé, kò ní lọ ibì kankan mọ́.
Yẹn náà ti tó.
So mo ní, à, èmi mo gbúdọ̀ parí, mo gbúdọ̀ ṣe degree mi.
Kẹ ní degree dání, kẹ ní páálí pé ẹ̀hẹ́n, èmi náà o.
So mo tún wá lọ continue fún degree mi, yes.
Degree program.
So mo tún bẹ̀rẹ̀ degree program ní 2018 pẹ̀lú gbogbo strike àti pandemic àti everything. Mo ṣáà parí ní ọdún yìí ní March.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, ẹ̀yin ará ilé tí ń wò wá, pápá àwa àkàndá, ara ìdí pàtàkì tá a fi máa ń gbé àwọn àlejò, pápá àwọn àkàndá tó jẹ́ pé a pè wọ́n ní akọni, àwọn tó jẹ́ pé pẹ̀lú ohun tó ń là kọjá, pẹ̀lú ìpèníjà tí ó ń dojúkọ wọ́n tàbí tá ń dojúkọ wọn, ò gbà kámú pé ẹ nǹkan báyìí kúkú ti ń ṣe mí, ẹ nǹkan báyìí ti ń ṣe mí, torí bẹ́ẹ̀ kémi náà kí wọ́n á káwọ́ gbéra, kí n máa wò pé ẹ Ọlọ́run ó kúkú rí mi, jẹ́ máa bá yí bẹ́ẹ̀. Àwọn ò gbà kámú, dídá fi ń gbé wọn wá nìyí. Tẹ́ bá ṣàkíyèsí nǹkan tí arábìnrin Ọmọ́táyọ̀ Mọ́túnráyọ̀ Esther tó mẹ́nu báyìí, ṣe rí i pé kìí ṣe ìrìn àjò kékeré o, láti nǹkan bí ọdún 5 kí ẹ pàpà dúró ti àfojúsùn tó ní pé mo gbúdọ̀ kẹ́kọ̀ọ́ kí n gboyè, pé n ò gbúdọ̀ jẹ́ kí ìpèníjà kó dá mi dúró, kémi náà kí n rẹpẹ̀tì, kí n káwọ́ gbéra, kí n máa wá ṣe tí ò tọ́ káàkiri àdúgbò tàbí ìlú. Mo fẹ́ kẹ́ kẹ́kọ̀ọ́ kan kẹ́ dìyẹn mú sí ọwọ́ òsì yín tó.
Arábìnrin Motúnráyọ̀.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé kí wọ́n má jẹ́ kí ìpèníjà tá ń là kọjá lákòókò yìí dí lọ́wọ́, kó dá wọn lágara láti tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, kó dá wọn lágara. Bẹ́ẹ̀ ni, nínú àfojúsùn Bẹ́ẹ̀ ni.
láti tẹ̀síwájú nínú tí wọ́n bá ní.
Tó tá bá ní ká bí yín tẹ̀síwájú, èmi mọ̀ dájú wípé onírúurú ìpèníjà tí eléyìnbó ń pè ní challenges òun lẹ máa kojú nígbà tí ẹ̀ ń kàwé, pàápàá ilé ìwé gíga ti NCE àti yunifásitì. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá yàrá ibi tẹ́ ti ń kẹ́kọ̀ọ́, àti gùnkè àti káàkiri àti gbé papọ̀ pẹ̀lú àwọn tí Ẹjọ́ ń gbé nígbà náà tá ń pè ní hostel, bó ló ṣe jẹ́ lè jẹ́ kí àwọn ará ilé gbọ́ kẹ́tì ẹ̀ bá wa yànnàná díẹ̀ ńbẹ̀.
Abarapá.
A mọ̀ pé a lè la gbogbo ẹ̀ lórí ètò ìtorí àkókò wa. Fẹ́ káwọn ará ilé gbọ́ àti pàápàá àwọn tó bá ní èròǹgbà pé àwọn náà fẹ́ kẹ́kọ̀ọ́, kọ́ máa lọ máa rò pé ah, ńgbà tá kúkú ti nípèníjà, tá a bá débẹ̀ bóyá kò ní rọrùn fún wa láti kẹ́kọ̀ọ́. Ẹ bá wa sọ díẹ̀ nínú ìrírí yín fún àwọn ará ilé.
A dúpẹ́ sà. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ló wà nínú pé kéèyàn jẹ́
Àkàndá.
àkàndá ènìyàn, kó dẹ̀ tún wà ní àárín àwọn abarapá ní institution. Well, èmi náà kojú oríṣiríṣi Àwọn ìpèníjà náà ní school, but mo ṣe yàn kan tí mi ò kí n máa gbé problem sójú.
ìpèníjà. Kẹ́ gbé karí.
Bẹ́ẹ̀ ni, àbí mi dẹ̀ kí n ṣe yàn kan tí ó máa ń kárí sọ. Mo instead inú ìpèníjà yẹn, mo máa need láti wá possible solution tí mo máa Bẹ́ẹ̀ ni sà, ọ̀nà àbáyọ tí màá lè fi la problem yẹn kọjá.
Situation. ọ̀nà àbáyọ.
Fún àpẹẹrẹ yìí tẹ́ sọ nípa à ń gún òkè, òótọ́ ni.
Lọ kẹ́kọ̀ọ́.
Àwọn lecture theatres wà tí a máa ní láti gun staircase ní department mi, and most times a dẹ̀ máa ń pọ̀ bí pé bí wọ́n fẹ́ wọ class àti pé lecturer ti ń bọ̀, àwọn èèyàn á fẹ́ máa rush rush. Most times àwọn míì máa tì mí wọ, tó máa tún tì mí, màá tún ṣe kí ni, màá tún dìde padà, màá tún gbé irin tí mo fi ń rìn, màá tún continue. But ẹlòmíì, ibi tó wá ti ṣubú yẹn, á ti máa feel bákan, á máa feel discouraged.
Àti ẹ̀fẹ́ káwọn èèyàn máa ṣàánú òun, ká máa káàánú òun, èmi ìpapá lè bú sẹ́kún.
Well, èmi ò like káwọn èèyàn máa sọ pé, "Ah, pẹ̀lẹ́," ah, wọ́n máa káàánú mi, wọ́n máa ń jẹ́ kí n máa feel bí i insecure dàbí ẹni tí ò lè ṣe nǹkan kan. So with that, mo máa ní láti summon courage láti ṣe nǹkan tó yẹ kí n ṣe. And nínú hostel tí mò ń gbé, ah, àwọn ẹ mọ àwọn èèyàn náà, tí èèyàn á fẹ́ lọ dáná kitchen.
Èèyàn oníṣàìṣe bí èèyàn.
Bẹ́ẹ̀ ni, èèyàn á fẹ́ lọ dáná kitchen. Bí irú ọ̀dọ̀ mi báyìí, òkè middle floor ni mo wà. Though àwọn èèyàn fẹ́ kí n gbé nísàlẹ̀, bọ̀ mo ní rárá o, wọ́n máa gbé ní middle floor yẹn.
pé táwọn Abarapá tán lè ṣe, èmi náà lè ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Kí n máa gbìyànjú láti ṣe nǹkan tí àwọn abarapá náà ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì tó bá fún ní ìsàlẹ̀, á ní ó wà convenient, but èmi dò ìsàlẹ̀ wà convenient náà. Mo gbé ìsàlẹ̀ ní NC1, mo gbà tí mo bọ́ sí NC2, NC3 degree, mo ní middle floor ni mo fẹ́. Though àti gbómi láti ìta ọ̀dọ̀ wa gun òkè, ó lágbára gan o.
Ẹni sùúrù. Ṣé ẹ̀yin fúnra yín lẹ̀ ń gbómi ni?
Ara èmi kọ́ ni mo ń gbómi.
Ok, báwo lẹ wá ṣe ń ṣe tàbí báwo lẹ ṣe ń rí olùrànlọ́wọ́ tó ń ràn yín lọ́wọ́ láti bá yín ṣe nǹkan tí tó dàbí ẹni pé kò ṣeé ṣe fún yín?
Adúpẹ́ sà. Nípa àwọn tó máa ń ràn mí lọ́wọ́, ìgbà tí mo kọ́kọ́ dé school tí mi tí mọ anybody, àwọn roommate mi ńgbà yẹn, àwọn ló máa ń help mi láti bí a fẹ́ gbómi, bí a mo fẹ́ lọ fọṣọ ńsàlẹ̀, wọ́n máa bá mi gbé aṣọ tí màá lọ sàlẹ̀, tí màá fọṣọ mi, tó dẹ̀ máa bá mi gbé padà tí màá ti sá. Táwa dẹ̀ ti parí semester, ẹnìkan nínú wọn ó lè sọ pé okay o, mo àwọn fẹ́ nípa tèmi láti ní hostel, so òun máa máa help me with that. Èmi àti wọn, èmi àti ẹni yẹn àtúnjọ gba the same hostel. So Láti tẹ̀síwájú.
láti tẹ̀síwájú.
So bí a ṣe máa ń ṣe nìyẹn. So tá a bá ti jọ wà nínú yàrá kan náà, ó lè ṣe bí a final year ló wà tó lọ, ẹlòmíì náà tó nínú yàrá mi tá a ti jọ mọ ara wa, tá a ti jọ ṣọ̀rẹ́, ẹ̀hẹ́, ó lè sọ pé, "Ah, mo tún ráyè o, mo ní di hostel o, èmi àti ẹ̀ àjọ máa wà ní the same room, Màá máa help ẹ máa gbómi, màá máa help ẹ máa ṣe gbá, màá máa help ẹ máa ṣàwo."
tó tún láàánú Ibi kankan náà.
So màá ní kò sí wàhálà, àjọ máa tún ní hostel. Bá a ṣe máa ń ṣe nìyẹn.
Àwa jẹ́ pé Ọlọ́run rán láàánú sí yín nínú iléèwé yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Bí Ọlọ́run ṣe ń rí láàánú sí àwa Tó ní ìpèníjà ara ni, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ̀yin aráalé tó jẹ́ àkàndá, bóyá a ní ìpèníjà kan tàbí míì nínú ara wa, ẹ má jẹ́ kí a sọ yìí pé ká kárí sọ bóyá a ní ìpèníjà kankan, ṣùgbọ́n Ọlọ́run nípasẹ̀ rẹ̀ ó yóò rán aláàánú sí wa. Mo fẹ́ kí ìpèníjà tí a ní, mi ì fẹ́ kí ìpèníjà tá a ní báyìí kó dí wa lọ́wọ́ láti lọ síbi gíga. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká máa bètò bọ̀, ẹ kú kalẹ̀ níbẹ̀.
Tó arábìnrin wa Ọmọ́táyọ̀ Mọ́túnráyọ̀, Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń mú lẹ́sẹẹsẹ, ìgbà tá a fẹ́ wọ yàrá ìkẹ́kọ̀ọ́, bóyá a ṣubú ni, a tún dìde, a jókòó síbẹ̀ káwọn èèyàn máa káàánú wa, ká tiẹ̀ bú sẹ́kún, ká kárí sọ débi táwọn èèyàn wa máa ẹ Ọlọ́run.
Yes, sir.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkàndá eléyìí ó yẹ kó kọ́ wa lọ́gbọ́n, torí pé mo máa ń nínú ìrírí mi gẹ́gẹ́ bí ẹni tí ń ṣètò yá lórí rédíò àbí tẹlifíṣàn, gẹ́gẹ́ bí iṣẹ́ tí a gbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àkàndá mi la máa ń rí nígboro tó jẹ́ pé èmi nígbà bá tiẹ̀ wò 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 sọ pé, "Ah, ìwọ Ọlọ́run, lágbájá yìí tí ń là kọjá yìí máa lágbára," nítorí pé ipò tó fi ara rẹ̀ sí àwa jẹ́ káwọn èèyàn kó máa káàánú. Kẹ́sì máa wò ó, ọ̀rẹ́ mi Ọlátúnjà Charles, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n sọ pé wọ́n ń káàánú àwọn èèyàn wọ̀nyí, kì í wọn ò káàánú wọn tinútinú o. Èmi gan tiẹ̀ wá, wọ́n wá fi ṣẹlẹ́yà ni, kì í ṣe pé àánú tinútinú. Nítorí náà, ẹ má jẹ́ ká jẹ́ kí Bẹ́ẹ̀ ni, pé ta ní ránṣẹ́ ẹ̀ máa bá yìí.
Wọ́n fi ṣẹlẹ́yà, wọ́n fi ṣe yẹ̀yẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ lára àwọn àkàndá wọn, èmi àti ẹ̀ kó aṣọ ìkísà wọn kó sára. Wọ́n jẹ́ láṣọ tó dáa lé o, wọ́n á kaṣọ ìkísà wọn á kó wọ̀, wọn á kó sára.
Tán bá lè máa ṣàánú ẹ̀, kó lè bá kán lè bá fún lówó kókó lọ
Yóò dáa fún ọ̀rẹ́ mi, ó ti mọ ibi tí mo lọ. Ṣùgbọ́n sáà, ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tí ẹ rò pé wọ́n ń ṣàánú yìí, wọ́n ń kó bá ìrìn àjò yín ni. Ìrìn àjò ayé yín ò ní yá lọ síbi gíga, nítorí pé ẹni tó bá ti ń ṣàánú tó yẹ pé wọ́n sọ pé ẹ kíní kan ee ee ṣé mọ̀, nǹkan kan wà olóyìnbó máa ń pe kíní kan ní sympathy, ìkan wà empathy.
Empathy.
Sympathy ni pé ká máa káàánú, ee ee, ká máa bá ẹ bú ẹkún, ká máa bá ẹ, ìyẹn ò. Ṣùgbọ́n tó bá jẹ́ empathy, tó bá ti rí ẹni tó ń là kọjá tí wọn náà tó káwọ́ gbéra, tó rora rẹ pin, wọ́n á dìde, wọ́n ìpele tó bá kàn, wọ́n á lè ràn lọ́wọ́ wọn, bóyá ẹ̀kọ́ ló fẹ́ kọ́, bóyá iṣẹ́ ló fẹ́ kọ́, bóyá ìwé ló fẹ́ kà.
Wọ́n á lè Nǹkan táwọn ṣe fún arábìnrin wa yìí nínú ìwé gíga tó ń lọ.
Bẹ́ẹ̀ ni. Ká ní pé àwọn náà gba kámú ìgbà tó ń sọ pé wọ́n tì wọ́n ṣubú, káwọn náà kan jókòó síbẹ̀, kan bẹ̀rẹ̀ sí bú ẹkún ṣeṣe àlẹ́sọ̀ ẹ tó bá ti mọ̀ pé ò lè tẹ̀síwájú, ẹ withdraw, bóyá kó padà sílé.
Kó padà sílé.
Àbí bẹ́ẹ̀, àfojúsùn tán ní
Kò ní lè jọ.
Tó ẹ̀yin aráalé, akínyìnpẹ̀ ẹ̀kọ́ àyè bẹ̀. Ìbéèrè tí a tún ní fún arábìnrin Mọ́túnráyọ̀ lélẹ́yìí o. Ní báyìí, nígbà tí Ọlọ́run ti ràn yín lọ́wọ́, tẹ́ sọ pé ẹ ti kẹ́kọ̀ọ́, ẹ ti kàwé dé àyè kan, ṣé àwọn òbí yín, Ọlọ́run bùkún fún wọn tó bẹ́ẹ̀ gẹ́ tó yẹ pé àwọn ló gbé gbogbo bùkátà àsanwó iléèwé, àràgbá, àràwo, jíjẹ mímu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ṣé àwọn ni Ọlọ́run lò fún yín ni, àbó làwọn tọ́lọ́run tó ń lò fún yín lásìkò náà? Mo fẹ́ kẹ́ kọ́kọ́ dá ìbéèrè náà kó tó di pé mo ní ìbéèrè kan tí wọ́n tún tó sí yín.
Adúpẹ́ sá. Àwọn òbí mi wọ́n kópa nínú Ìrìn àjò ẹ̀kọ́ mi.
ìrìn àjò náà.
Àwọn náà gbìyànjú tiwọn. Wọn kì í ṣe nǹkan tó lówó lọ títí.
Ṣùgbọ́n àṣírí wọn bò.
Tí wọ́n ní, wọ́n fi ń tì mí lẹ́yìn pé lọ sí school.
Tẹ̀síwájú.
O ṣe èèyàn kan tó fẹ́ kàwé.
Tẹ̀síwájú.
Káwa náà ká sapá tiwa
Kásá ipa tiwa.
Káwa náà gbìyànjú, ìgbà tó ti gbìyànjú tiẹ̀, káwa náà gbìyànjú tiwa.
láti ràn ẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Bọ́lọ́run náà ṣe ń lò wọ́n náà, Ọlọ́run náà ń lo oríṣiríṣi àwọn èèyàn fún mi láti ràn mí lọ́wọ́ níléèwé. Àrígbà míì tí ò ní sí school fees láti san, tí kò ní sówó ńlé. Ọlọ́run kàn máa ń ṣèyanu ẹ̀ náà ni.
Ọlọ́run ṣèyanu.
Ọlọ́run máa ń ṣèyanu ẹ̀ ní, ó kàn máa ní bí èèyàn kan ṣe máa rí owó fún mi.
Jájá dìde ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, tó ṣáà máa dìde ìrànlọ́wọ́ fún mi, tó máa fún mi lówó. Àbí bí oúnjẹ tán lé, kò sóúnjẹ tí mo fẹ́ jẹ ní hostel, tí ó dẹ̀ kù díẹ̀ tí wọ́n tì ní. Ọlọ́run náà tún máa, Ọlọ́run máa Á tún gbá láàánú dìde láti ràn mí lọ́wọ́.
Á tún gbá láàánú dìde.
So Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀. Mi lè sọ pé bí àwọn òbí mi àbá Ọlọ́run, Ọlọ́run ló ń ṣiṣẹ́ ìyanu.
Tàbí Ọlọ́run.
Ọlọ́run náà la máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí pé Ọlọ́run tó rán láàánú yẹn, á rán láàánú náà yóò bá yín tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni sà. Àmín.
Nǹkan tí ìbéèrè ta tún fẹ́ béèrè lọ́wọ́ yín ní báyìí ni pé báwo ni nígbà tẹ́ ti jáde, báwo ni ọ̀nà iṣẹ́, àbí ṣé ẹ tún ní ipa míì tẹ́ ń sà ní àkókò yìí Tó jẹ́ pé ìgbà tẹ́ ti parí ilé ìwé, bóyá ó ní ọ̀nà kan tàbí míì tẹ́ tún ń sà, nítorí pé ká tiẹ̀ sọ pé iṣẹ́ ìjọba báyìí, ó dàbí pé ó le díẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ mú lò báyìí láti jẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú, àbí bóyá iṣẹ́ lẹ̀ ń wá, àbí ó ní nǹkan kan tẹ́ ẹ ń ṣe lọ́wọ́ báyìí?
A dúpẹ́ sà. Nígbà tí mo wà ní NCE tí mo parí, tí mo fẹ́ ṣe teaching practice, mo kọ́ iṣẹ́ tailor.
Ránṣọ ránṣọ.
Bẹ́ẹ̀ ni sà.
Tá ń pè ní fashion designer.
Fashion design, bẹ́ẹ̀ ni. Mo kọ́ nígbà yẹn, though mi ì parí ẹ̀ kí n tó tẹ̀síwájú ilé ẹ̀kọ́ mi. So ìyẹn sì jẹ́ kí n fà sẹ́yìn díẹ̀ láti má lè sọ pé bí a mo fẹ́ bọ́ sínú business of sewing clothes, but mo ti ní lọ́kàn láti continue, láti tẹ̀síwájú nínú pé kí n kọ́ iṣẹ́ yẹn.
Láti lọ kọ́ṣẹ́ Parí.
Kí n kọ́ dájú. Bẹ́ẹ̀ ni, kí n kọ́ dájú.
Ìyìn tí mò ń gbìyànjú láti sọ ni wípé a jẹ́ pé ẹ fi iṣu sínú iná, ẹ sì ti ń ṣètò ọ̀bẹ, ẹ ti pín sí ipa méjì pé bàbá tiẹ̀ parí ilé ìwé, tí ò bá tí sí nǹkan tí à ń mú ṣe, ká tún gbìyànjú ọ̀nà míì. Òun lẹ fi sọ pé ẹ yára sí láti kọ́ṣẹ́ aṣọ rírán gbà náà tẹ́ ẹ tí ì parí ẹ̀, tẹ́ sì ti ní àfojúsùn àti parí iṣẹ́ aṣọ rírán àti parí ẹ̀. Tẹ́ bá wá parí ẹ̀ pé ẹ tún máa tẹ̀síwájú ní ìhà tibẹ̀ yẹn. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín báyìí ni pé nígbà tẹ́ ẹ wà nílé ìwé, ṣe mọ̀ pé àwọn olùkọ́ni àwọn náà ní ipa ribiribi láti kó nínú ayé akẹ́kọ̀ọ́ ńgbà náà? Ní gbogbo àkókò tẹ́ fi ṣe àti NCE àti ẹ má tiẹ̀ jẹ́ ń lọ bẹ̀, nígbà tẹ́ fi wà ní, ká bẹ̀rẹ̀ láti primary, secondary, ká gbé yẹn pàtì sẹ́gbẹ̀ẹ́ kan, lẹ́yìn nígbà tẹ́ wá dé higher institution, ilé ìwé gíga, ní NCE ni o, ti degree ni o, ìhà wo làwọn olùkọ́ tí wọ́n kọ sí yín gbà náà? Ìhà wo lẹ́yìn náà kọ sáwọn olùkọ́ ńgbà náà? Ṣé kò dàbí pé bóyá ìpáyà máa ń wà tó máa ń dé bá yín pé "Ah, olùkọ́ eléyìí o, ó burú sí wa o, olùkọ́ eléyìí o, ó nífẹ̀ẹ́ àkàndá o"? Mo fẹ́ kẹ́ ẹ bá káwọn ará ilé àtàwọn àkàndá ká gbọ́ bóyá àti ẹ̀lákàndá tí máa ń rò pé "Ah, tí n bá tiẹ̀ lọ pé mo tiẹ̀ kàwé báyìí, mo parí secondary, mo fẹ́ tẹ̀síwájú, mo fẹ́ lọ ilé ìwé gíga, bóyá àwọn olùkọ́ ibẹ̀ bóyá wọ́n máa burú sí mi pé wọn ò ní kó mi mára bí wọ́n ṣe ń kó àwọn abarapá mára, wọn ò ní hùwà sí mi bí wọ́n ṣe ń hùwà sáwọn, bí wọ́n máa jágbe, wọ́n máa kara mọ́ mi ni o." Ìrírí wo lẹ ní nígbà náà, ẹ̀yin àtàwọn olùkọ́ yín? A fẹ́ kẹ́ ẹ bá wa yànnàná ẹ̀ fáwọn ará ilé àtàwọn àkàndá tó ní èròǹgbà láti kẹ́kọ̀ọ́ bíi tiyín.
A dúpẹ́ sà. Ìgbà tí mo wà ní school, àwọn olùkọ́ wọ́n hùwà burúkú sí mi, wọ́n dẹ̀ fọwọ́ rẹ́ mi sẹ́yìn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ibi tí mò ń lọ gan-an nu.
Bẹ́ẹ̀ ni, wọ́n kó mi mọ́ra bí wọ́n ṣe kó other students náà mọ́ra. Wọ́n yà mí sọ́tọ̀ pé à, àkàndá lélẹ̀, abarapá lélẹ̀, gbogbo wa student jọ ni wá.
Bẹ́ẹ̀ ni, akẹ́kọ̀ọ́ kan náà ni gbogbo yín.
Akẹ́kọ̀ọ́ kan ni wá. So wọ́n differentiate kankan láàrin àwa.
Kò sí ẹlẹ́yàmẹ̀yà.
Bẹ́ẹ̀ ni, kò sí ẹlẹ́yàmẹ̀yà láàrin wa. Wọ́n èmi dẹ̀ lélẹ́yìí, mi kì í ṣe ẹnìkan tó máa ń sá fún lecturer. Tí n bá ní problem, mo máa lọ bá lecturer tí màá dẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ẹ gbà mí, ni mo là kọjá.
Bẹ́ẹ̀ ni, inú àwọn lecturer mi gan máa ń dùn tó bá rí mi pé mo wá bá wọn, tá jọ máa sọ̀rọ̀, inú wọn máa ń dùn. Ẹlòmíì máa tún rí mi tún ráyọ̀ kíní kan. So wọ́n fọwọ́ rẹ́ mi sẹ́yìn pé à, ìwọ eléyìí, níbo ló ti wá,
Eléyìí ní ìpèníjà kan.
Pé ò jámọ́ kankan.
kíní kan. Bẹ́ẹ̀ ni. So èmi náà dẹ̀ fi èmi náà mo gbéra mi pé student ni mí. Mi ò fi ojú pé àkàndá ni mí.
Àkàndá ni mí.
Ẹ̀hẹ́, mo ṣe bí pé student ni mí. Àwọn other classmate, coursemate mi náà, student jọ ni wá. So mi ò yẹra mi sọ́tọ̀.
Ìyìn táwọn lè ṣe, èmi náà lè ṣe é.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ń yẹra ẹ̀ sọ́tọ̀, tó ti ń fi ìpèníjà ara ẹ̀ fi dá
Tó yẹ pé òun ló fi ń
tó ń
ló fi ń judge ara ẹ̀.
tó fi ń díwọ̀n, tó fi ń díwọ̀n ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ní nǹkan ìyà tó bá kọ sáwọn èèyàn náà ló máa kọ sí. Tó bá ṣèyàn kan tó ń kájọ, tó bá ṣèyàn kan tó ń feel inferior pé ah, èmi lélẹ́yìí, kíní kan, wọ́n máa sọ̀rọ̀ sí mi, àmì ìlè lọ bá lecturer, wọ́n máa lé mi dànù, mi lè lọ bá lecturer, alẹ́ mi lójú, mi lè lọ bá lecturer, wọ́n máa sọ̀rọ̀ sí mi.
tó ń kárí sọ.
Irú ẹni yẹn kò ní lè free mọ́ lecturer, àbí tó bá ní issue láàrin àwọn
àwọn ọmọléèwé akẹgbẹ́ ẹ̀.
Torí a máa rí gbà míì tí nǹkan kan lè ṣẹlẹ̀ láàrin student tó ní Wọ́n dẹ̀ máa fẹ́ kó bá everybody. Ìwọ máa lẹ́nu láti lọ bá lecturer láti explain pé, "Sir, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o.
Èmi ò sí ńbẹ̀ o. Mi ò lọ́wọ́ sí o.
Ẹ̀hẹ́, mi ò pẹ̀lú o, nǹkan báyìí báyìí." So wọ́n máa, tó bá ti lè dìde tó fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀, ẹnu ẹ̀ máa gbà ẹ́ lẹ̀, àti bó bá ṣe gbé ara ẹ̀ lọ bá wọn, wọ́n ṣe máa attend sí ẹ. So wọ́n kọ ìhà sí mi.
Ìhà tó dáa ni wọ́n kọ sí yín. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Àwa àkàndá tó wà nulẹ̀, àwọn náà ń gbọ́ bá a ti ń tàkùrọ̀sọ pẹ̀lú arábìnrin Motúnráyọ̀ ní ilé agodo yìí. Tẹ́ ẹ bá jẹ́ akẹ́kọ̀ọ́ tàbí tẹ́ ẹ lérògbà láti kàwé, ẹ̀yin náà ṣe rí i pé kò sí ní tí abarapá lè ṣe nínú nípa ti ètò ẹ̀kọ́ tí àkàndá ò lè ṣe. Mo máa ń sọ ńgbà gbogbo, àkàndá kan wà, ó ní ìpèníjà ojú, ó ti jẹ́ ọ̀gá mi ńgbà kan, ńgbà tọ́lọ́run fi mí ṣe alága àwa àkàndá tá a ní ìpèníjà ẹsẹ̀ tàbí apá, tá à ń pè ní persons with physical disabilities ńgbà náà lọ́hùn, Mr. Rotimi Olúbọ̀dẹ̀dé. Ó ní ìpèníjà ojú, ṣùgbọ́n bó ti ní ìpèníjà ojú tó, ìkan lára àwọn senior lecturer mass communication department ní AAUA, ìyẹn Adékúnlé Ajásin University Lákùngbá Àkókó, òun ni ẹni tí mò ń sọ̀rọ̀ báyìí tó jẹ́ títí di ọjọ́ òní. Ẹni tí mò ń sọ yìí, ó tiẹ̀ ti ń ṣe PhD course ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ó ti ń ṣe báyìí. Ṣé ẹ wá rí i pé kò sí kí n tó yẹ ká gbà kó dá wa dúró, àwa àkàndá, láti dé ipò gíga àti àyè gíga níbi tí a ti ní èròǹgbà tàbí àfojúsùn tí Ọlọ́run sì ṣetán láti mú wa dé, táwa fúnra wa tá a bá ti rora wa pin, tá a ti rẹra wa sílẹ̀ bí arábìnrin Motúnráyọ̀ Esther. Wọ́n fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín o. Eléyìí yóò fẹ́ pa yín lẹ́rìn díẹ̀. Láàárín agbo àwa àkàndá, ó máa ń ṣẹlẹ̀ dáadáa tá a bá wà ní àwùjọ, bóyá ilé ìwé tàbí ibì kan tá a kóra wa, tá a tóra wa sí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, tá a bá jẹ́ ọkùnrin ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọkùnrin, tá a bá rí àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọbìnrin tó jẹ́ àkàndá, wọ́n máa ń fẹ́ lo ipò pé àwọn jẹ́ abarapá, wọ́n lò lórí àwọn àkàndá tó ní ìpèníjà, bóyá ojú, etí tàbí ẹsẹ̀ tàbí apá, ìtẹ́lóyìnbó ń pè ní undue advantage. Wọ́n máa ń fẹ́ lò ó. Ṣé irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí yín nígbà tẹ́yin wà nílé ìwé gíga?
Adúpẹ́ sà. Nǹkan tẹ́ ń try láti sọ ni pé àwọn ọkùnrin máa ń lo agbára wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń fẹ́ lò pé ṣèbí àkàndá ni, ẹ jẹ́ n sáré gbé mára, ẹ jẹ́ n sáré pè é, ẹ jẹ́ n sáré ṣe báyìí kí n tiẹ̀ bá sọ̀rọ̀, kíní kan kíní kan, àbí kí n kàn after all, ó ṣeé ṣe kó bí pé ipò tó wà yẹn kó máa kó wá máa rí mi gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé mo máa gbà ń lẹ̀ nígbà tóun bá ní nǹkan kan.
Kí n lò nílòkulò.
Torí ti bẹ́ẹ̀, kájọ wá papọ̀, kájọ máa ṣe bóyá bíi lọ́kọ-láya láàrin ilé ìwé, ibi tí mò ń bọ̀rọ̀ lọ́nu.
Wọléwọ̀de.
Ok, tó bá jẹ́ yẹn, èmi ò ní irú experience yẹn rí ní school, torí èmi ò kì í ṣe èèyàn kan tó máa ń tètè máa sá báyàn pé mo ní ìṣòro, pé ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ràn mí lọ́wọ́. Mi kì í ṣe èèyàn bẹ́ẹ̀, so mi ò rò bí mo ní ìrírí tó jọ mọ́ pé Tó bá ní problem, ọ̀dọ̀ mi ló máa sá wá, tó bá ní wàhálà, ọ̀dọ̀ mi ló máa sá wá, so kí n wá lo opportunity yẹn láti máa Bẹ́ẹ̀ ni, mi ní.
ìrírí tó jọ mọ́ irú bẹ́ẹ̀. Kẹ wá gbéra yín lọ fún.
Ok, ẹ lo irú ipò yẹn kẹ́ fi rẹra yín sílẹ̀ láàárín.
Rárá. Rárá sà, rárá.
Ibi tí ó bí ìbéèrè yẹn gangan, mi ò tiẹ̀ tí ì débẹ̀, mo kàn sáré àbàrà lọ bẹ̀ ni.
Okay sir.
N tó wọ́pọ̀ tá a mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ bí ìròyìn tàbí olóò tó ń ṣètò ni pé ọ̀pọ̀lọpọ̀ láàárín àwọn ọlọ́mọge àkàndá ń gbòòrò, òun làwọn abarapá tó ń kì mọ́lẹ̀, tí wọ́n ń fún lóyún. Tí wọ́n bá sì ti fún wọn lóyún tán, á di pé wọ́n á fẹsẹ̀ fẹ́. Èmi ò tiẹ̀ ní padà, èmi dẹ̀ ní ó lè máa faramọ́ irú obìnrin bẹ́ẹ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ní kété tó bá ti di pé irú ọmọbìnrin bẹ́ẹ̀ pé ó bímọ tán, yóò wá gbàgìrì ilé ó lọ́nu. Irú in tó ń ṣẹlẹ̀ yìí láàárín ìgboro yìí sáré àwa àkàndá ọlọ́mọbìnrin, ìhà wo lẹ̀yin kọ sí àti irú àmọ̀ràn wo ẹ lè fún àwọn ọlọ́mọbìnrin wa? Torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọlọ́mọbìnrin náà, àwọn náà ló ń tara wọn lọ́pọ̀ fáwọn àbàràpá ọkùnrin, bóyá torí nǹkan fẹ́ jẹ àbí torí tí bóyá tí àwọn náà tí wọ́n fẹ́ ní. Irú àmọ̀ràn wo lẹ lè fún
Àti mo fẹ́ kán tún fi lè kún, àti kí ni ẹ fẹ́ gba àwọn tó ń gbọ́ wa tó ń wò wá báyìí, kí ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọ́n àti àwọn aráàlú àtàwọn ọkùnrin tó ń lo irú agbára àti ipò tán ní láti máa lò ó lórí àwa obìnrin, àwọn obìnrin abarapá tí ó ní ìpèníjà gẹ́gẹ́ bí tirú yín?
A dúpẹ́ sà. Nǹkan ẹyọ kan tí mo mọ̀ pé ó máa ń fa irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni àwọn obìnrin máa ń fẹ́, àwọn obìnrin tó ní ìpèníjà, wọ́n máa ń fẹ́ kí àwọn èèyàn máa káàánú wọn, especially tó bá ṣe ọkùnrin, bí ọkùnrin tó máa ń ra nǹkan fún wọn, èyí tó máa ń show care, tó máa ń show kindness pé, "Ah, kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Kí ló need?" Nǹkan. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa attract most of àwọn obìnrin tó jẹ́ àkàndá, tó bá ti lè rí pé ọkùnrin kan ti ń nawọ́ kindness sí wọn, ìrànlọ́wọ́,
Ìrànlọ́wọ́ sí wọn.
Ìrànlọ́wọ́.
Ìrànlọ́wọ́ sí wọn, tí ò dẹ̀ mọ̀ pé ẹnìyẹn ó ní
Ẹ̀tàn ní, ulterior motive.
Ó ní interior motive kan láti lò, but torí pé ó ti ń ra nǹkan fún, tó ti ń fún lówó, tó ti ń béèrè ẹ̀ every time, irú àwọn yẹn máa ń tètè dára sílẹ̀ fún ọkùnrin. Wọ́n ti máa like, wọ́n ti máa gbọ́kàn wọn lé ọkùnrin yẹn pé ẹ ok, ó dà pé nìyí ó like mi, ó dà pé nìyí fẹ́ tọ́jú mi o. So tẹ́ni yẹn bá ìbéèrè anything lọ́wọ́ wọn, wọ́n máa fi sílẹ̀, wọ́n máa fún ẹnìyẹn.
wọ́n á fi
So nǹkan advice mo kàn fẹ́ fún àwọn èèyàn, àwọn obìnrin tó ṣe àkàndá ni pé àwa obìnrin tá a jẹ́ àkàndá, òun ni pé ká má gbé gbogbo bùkátà wa lé ọkùnrin lọ́wọ́, ká wá iṣẹ́ ṣe, ká dẹ̀ gbàgbọ́ nínú ara wa, ká má dẹ̀ máa rò pé gbogbo ọkùnrin tó bá nawọ́ ìfẹ́
àwa obìnrin tá a jẹ́ ìfẹ́
òun ló ṣe tọkàntọkàn.
Ló ṣe tọkàntọkàn, torí àwọn míì wọ́n máa ń fi opportunity yẹn láti lè kàn máa ba ayé àwọn obìnrin jẹ́, pé tó bá kúkú ti lóyún, kò kúkú síbi tó lè wá mi dé, kò kúkú ṣe kinní kan, kò ẹlòmíì gan kò ní mú délé ẹ̀, ó níbi tó ti máa láti máa Láti máa pàdé, láti máa fún ní gbogbo nǹkan tó bá ìlóyún tán, kò ní mọ ibi tó máa wá sí, á wá dẹ̀ òun nìkan.
pàdé.
So ìmọ̀ràn tí màá fún àwa obìnrin tó jẹ́ àkàndá ni pé ẹ jẹ́ ká ní iṣẹ́ wa lọ́wọ́, ẹ jẹ́ ká gbàgbọ́ nínú ara wa, ká dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ má jẹ́ ká gbé ọkàn ara wa lé ọkùnrin lọ́wọ́ pé ẹni tó bá ṣà ti wá, tó bá ṣà ti ń fún mi lóúnjẹ tí màá jẹ, tó bá ti fún mi ní owó tí màá fi ra nǹkan, tí màá ná, pé anything tó bá béèrè.
tán
Rárá, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá iṣẹ́ ṣe, any little thing tá a bá lè ṣe, anything tá a bá lè tó ṣiṣẹ́ ọwọ́, ká ṣe é Tó lè mówó wọlé, ẹ jẹ́ ká ṣe é.
tó lè mówó wọlé.
Àti ìmọ̀ràn tí mo lè máa fún àwọn ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀ ni pé kì í ṣe àwọn àkàndá nìkan làwọn ọkùnrin náà ṣerú ẹ̀ fún, àwọn abarapá náà, àwọn ọkùnrin náà máa ń ṣe é. But mo kàn fẹ́ kí àwọn ọkùnrin kọ́ like kọ́ ní change of mind pé kì í ṣe obìnrin nìkan ló wà on the receiving end. Àwọn ọkùnrin náà wọ́n ní nǹkan tó máa Tó máa fara gbá náà tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Tó máa fara gbá.
Àwọn wọn ní ó lè má ṣẹlẹ̀ ní àsìkò yẹn at that point, ó lè ṣe at the future, ọjọ́ iwájú wọn náà fi ń ṣeré.
ọjọ́ iwájú. Ìyẹn ni wípé àṣegbé ò sí.
Bẹ́ẹ̀ ni sà.
Àṣepamọ́ Ló wà.
àṣepamọ́ ló wà. So kí gbogbo àwọn ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀ kọ́ ni lọ́kàn pé àṣegbé ò sí, àṣepamọ́ ló wà, kọ́ dẹ̀ dáwọ́ ìbàjẹ́ dúró.
Gbogbo ohun tá a bá sì fò ní ṣe á kẹsàn-án nígbò bá yá tó a dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Àkókò wa ó ti ń sáré, ó ti ń sáré, ṣùgbọ́n kó tó di pé a ó ta àtàpínsẹ̀ lórí ètò tòní, arábìnrin wa Motúnráyọ̀ Ọmọ́táyọ̀, Motúnráyọ̀ Esther, ẹ ti bá wa sọ onírúurú ọ̀rọ̀ fún àwọn ènìyàn wa tí ń wò wá nínú ilé bí àmọ̀ràn àti àwọn ìrírí tẹ́ là kọjá gẹ́gẹ́ bí àkàndá. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Tá a bá ní ká wò ó, ẹ̀yin ti kàwé báyìí, ẹ ti gboyè. Ọ̀pọ̀lọpọ̀ náà ti kàwé ọdún 7, ọdún 10 wà nílé lára àkàndá, wọ́n ti gboyè. Ìtàkàndá sì ń là kọjá láti kẹ́kọ̀ọ́ gboyè, tá a bá ní ká gbé sẹ́gbẹ̀ẹ́ àwọn abarapá, mo fẹ́ lè sọ pé ní tó lóyìnbó ń pè ní above 50% ní ti ìnáwó àti gbogbo àwọn experience, ọjọ́ tó rọrùn, ọjọ́ tí ò rọrùn. Bí àkàndá, bí àwọn abarapá bá ná ₦5,000, àkàndá máa ná 15,000 lórí ètò ẹ̀kọ́. Ká má wá sọ tó ní irú àwọn ìtọ́ tó ń là kọjá. Nígbà sì kọ́ṣẹ́ náà, tá a sì kàwé náà parí báyìí, kò síṣẹ́ ń gbòòrò. Ní báyìí, àrọwà wo lẹ fẹ́ pa sáwọn ìjọba àti àwọn tó ní private industries, companies, kán lè máa gba àwọn àkàndá síṣẹ́? Àrọwà wo lẹ fẹ́ pa síjọba?
Ní ṣókí.
Ní ṣókí, torí àkókò wa ti lọ.
Okay. Àrọwà tí mo fẹ́ pa fún àwọn ìjọba àti àwọn private enterprises ni pé kó wọ́n jọ̀ọ́, Kó jọ pé kó máa gba àwọn àkàndá tó bá ti gbìyànjú láti kàwé gboyè, tó ti ní certificate, tó dẹ̀ ní ability láti ṣe Iṣẹ́, kó máa gbà wọ́n, torí àwọn míì máa sọ pé àtọ́ bá ti rí àkàndá wá máa ní à ó lè ṣe.
ṣiṣẹ́. Ọ̀lẹ ni.
Ọ̀lẹ, wọ́n tẹ́ni sọ pé ọ̀lẹ, máa ní à ó lágbára ẹ̀, ó lè ṣe irú iṣẹ́ tá à ń ṣe níbí báyìí, ó lè wọ́n máa fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa fi lé àwọn èèyàn lọ bọ̀. Kó jọ, ẹni tó bá ti l'ability ẹ̀, tó dẹ̀ ti ní certificate àti ọpọlọ tó lè fi ṣiṣẹ́, káwọn ìjọba àti àwọn private enterprises kó jọ kó máa gba àwa àkàndá Ṣiṣẹ́.
ṣiṣẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, ẹ ṣeun ṣeun ṣeun. Lórí ètò Àráyé Ni Wá níkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹni tá a gbà lálejò lénìí òun ni arábìnrin Ọmọ́táyọ̀ Motúnráyọ̀ Esther. Wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè nílé ìwé Adéyẹmí University of Education kọ́nù. Ó ti kúrò ní College of Education. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó mo mọ̀ pé tá a bá tún pè ń jọ mí, ẹ yára kankan, ẹ tún wá ká lè gbà yín ní àlejò. Ọ̀rẹ́ mi, ò yẹ ká máa dágbére lórí ètò tòní.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé ní àkókò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ fi àsìkò yín sílẹ̀ láti gbọ́ ìrírí arábìnrin wa. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Tó bá jẹ́ pé ẹ ní àkàndá síbẹ̀ tàbí ẹ̀yin fúnra yín gan ẹ jẹ́ àkàndá, kẹ́ ẹ ru ipò tí àwọn arábìnrin wa yìí wà, wọn á ru nǹkan tí ipò tí wọ́n wà láti kárí sọ. Àwọn náà, ẹ jẹ́ ká tiraka láti gbìyànjú láti tẹ̀síwájú. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Orúkọ tèmi ò tí yí padà, Ọlátúnjẹ Charles orúkọ tèmi, honourable speaker fún gbogbo àwa àkàndá.
Káfàtà. Tó adúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ gíwá iléeṣẹ́ yìí, arákùnrin Adéwálé Stephen. Adúpẹ́ lọ́wọ́ àwọn amójú ẹ̀rọ gbogbo, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn dẹ́rẹ́bà, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a ti jọ mú ètò ti òní wá. Ètò Aráyé Ni Wá ọmọ tó ń lọ lónìí nìyẹn. Adúpẹ́ dúpẹ́. Àwa ni ó máa wá, ẹ̀yin náà là ó máa bá o lágbára Ọlọ́run. Tẹ́ bá ní nǹkan tàbí ìkejì tẹ́ fẹ́ bá wa sọ, àwọn atọ́kùn ètò, ẹ pè wá sórí ẹ̀rọ ìléwọ́ 08163590644 àti ẹ̀rọ ìléwọ́ 09057155075. À ń lọ lónìí, lágbára Ọlọ́run jọ́ mẹ́jọ á tún padà wá. Orúkọ tèmi ò tí ì yí padà, Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jẹ́ Ọláṣùyàn ni mí. Èmi ní òkòtó ọ̀rọ̀. Bí n bá ti ń ta báyìí, ẹ̀ẹ́n tó bá ta sí i lára, bóyá omi, bóyá ẹrẹ̀ ni, ẹ má fi ṣèbínú, ẹ tẹ́wọ́ gbà wá bá a ti rí àníṣe aláìsọ káyé lè rọrùn kó lè dùn gbé fún gbogbo mùtúmùwà ní àkàndá. Ẹ jẹ́ ẹ má jà kárí sọ ká fira wa sípò ẹni tí ayé ti pa tì. Tó bá pa rẹ tì, tọ́rọ̀ ara rẹ bá ti sú ọ, ọ̀rọ̀ rẹ á sú Ọlọ́run, á sì sú àwọn ará ìlú. Kò síbi tá a lè dé, ibi gíga òun láyé wa. Ó dìgbà, ó dọjọ́ mẹ́jọ.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́mọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn fẹ́.